Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa. Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa. Ohun tí a dáwọ́lé á yọrí. Ohun tí a béèrè lolúwa yóò ṣe. Ọdún yìí á tura, kò ní lè kókó mọ́ wa. Olúwa tún dúpẹ́ pé ẹ tún mú wa rọ́dún tuntun o. Mo ní ọdún yìí á tura fẹ́nìkọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè. Ẹ̀yin olólùfẹ́ mi, mo ní ṣé àlàáfíà lẹ wà? Mo ní ṣé mí ní jọ̀jọ̀, àní ṣé ń jọ̀jọ̀ mì ní. Mo tiẹ̀ ti rí pálàáfíà lẹ́nìkọ̀ọ̀kan wá wà. Àjíǹde ara dẹ̀ máa jẹ́ fún wa láṣẹ Èdùmàrè, àmín. Èmi ọmọ yín náà ni o, Adéníkẹ́ Aya Fisher. Alẹ́ mi lọ́mọ aláàkún, èmi lọ́mọ kúlódò, èmi lọ́mọ òmùgbàrọ̀jà fetí káláwálé. Ètò Òdodo Ọ̀rọ̀ tẹ máa ń gbádùn lọ́sọ̀ọ̀sẹ̀, òun ni mo tún gbé dé lọ́sẹ̀ yìí. Mo ní àkọlé Òdodo Ọ̀rọ̀ tèní ó dá lórí èdè, èdè abínibí. Ṣùgbọ́n kí n tó máa bọ́rọ̀ mi lọ, ẹ jẹ́ ká sáré dé ilé ìpolówó ọjà.
When you refuse to take your responsibility as a wife, someone else will do it.
Oh my God! I refuse to take my responsibility as a wife? Oh, baby, you caused it! You caused it!
Ṣé ọmọ pé kà ní ẹ? Ó ní ọ̀pẹ́ ìyá ló fi jẹjẹ́ yìí. Ọlọ́run máa fìyà jẹ yìí.
You're stupid!
Na ẹni tó fún ẹ ní mo fẹ́ kó suck everybody down. Ah! Ṣé ìyá àwọn ẹ̀mí kò sọ̀rọ̀?
Wo, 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 má bàa wíre gbé tiẹ̀ rárá, rárá, rárá. Pé Kúnlé lórí aago fún mi. Tẹ́gbẹ́ bá dé bí ń sìn, kápẹ́ńtà ẹ̀ kò jẹ́ fẹ́ yíyọ̀ ṣò.
Lórí ọ̀rọ̀ wípé nǹkan ọmọkùnrin ẹ ò gbérí.
Ha! Lọ́lá, ò lo kọ́ńdọ̀mù? Kọ́ńdọ̀mù? Mummy, mi ò lè lo kọ́ńdọ̀mù. Bọ̀bọ́ yìí ti dùn jù. Ó ti dùn jù. Ó pepperoni, ó macaroni, ó ti le jù. Mi ò lè jẹ banana ìpẹ̀lẹ́po rárá.
Ṣé o fẹ́ gbọ́ kí n má tán ẹ̀? Sórí ẹ̀yìn ọ̀la ẹ̀ ó dà. As in redeem camp ẹ, ojú rí, mountain of fire, wé wà rí.
Mo tún kí yín káàbọ̀ padà sórí ètò Òdodo Ọ̀rọ̀. Mo ní èdè la máa gbéyẹ̀wò lórí ètò tèní. Èdè abínibí, èdè Yorùbá, èdè tó ládùn, tó lárinrin, tó lóyin nú, tó tún ní ọ̀pọ̀lọpọ̀ adùn nínú. Ẹlòmíì tiẹ̀ wá mú èdè yìí, wọ́n wá sọ di nǹkan ìkorò tó jẹ́ wípé wọn ò tiẹ̀ fẹ́ máa sọ lẹ́nu wọn mọ́. Mo ní wọ́n ti sọ èdè nù, wọ́n ti sọ àṣà nù. Ẹlòmíràn gan tẹ́ bá sọ èdè abínibí yìí sí tó jẹ́ Yorùbá, wọn ò tiẹ̀, wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni pé kí ló tiẹ̀ ń sọ, bíi pé wọ́n tiẹ̀ gbédè yẹn rí, bíi pé èèyàn fún wọn ní májèlé jẹ ni. Tó jẹ́ pé èdè yìí gan, ẹlòmíì ò tiẹ̀ lè bọ́ ọmọ wọn sọ nínú ilé. Tó bá tún wá rí ẹni tó ń bọ́ ọmọ wọn sọ, wọ́n wá wo ẹni náà pé, "Ah, ilé ìṣe luko báyìí ná, ṣé kò lè máa bọ́ ọmọ ẹ̀ sọ òyìnbó ni?" Ẹlòmíì tó tún jẹ́ pé ní ìlú wa Nàìjíríà, wọn ò lè bá àwọn ọmọ wọn sọ èdè yìí lẹ́nu. Tọmọ gan bá tún sọ èdè yìí, wọ́n á ní, "Ah, stop speaking in vernacular." Ẹ̀yin tí ẹ wo irú ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀.
Yeah, okay, coffee. Decaf.
Jasmine, ice coffee, you gotta let them know.
Medium.
Then I want a black coffee. Extra cream, no sugar. You want hot? Yeah, I want hot.
I want ice. Ice.
Ice?
Caramel and French vanilla.
So cold. Man, it's so cold there.
It's not that much.
Oh, really? Seriously, my mom is my problem.
Really?
Seriously.
Just let her know you are not more a kid.
She's my problem.
Ó ń ṣọmọ kékeré mọ́ now.
No, no, no. It's a lie.
Jẹ́ kó understand.
Serious problem. My mom, she is.
Yeah, just let her know you're not more A kid.
I don't know why she called me that name.
What you want.
She called me Afusa, Afusa, Afusa.
Wow.
She's not even ashamed to call it. Please.
Really, just let her know you don't like the name.
I don't like the name. We're not in Nigeria, we're here. Why she calling me Afusa?
Afusa. Really?
Afusa. Afusa.
Wow. Man.
I'm gonna go back. I'm gonna follow her. Go back to that country.
That's it. Let her go. If she wants to go, she can go.
I am not going there.
Yeah, if she wants to go, she can go back to Nigeria and you stay here. Yeah,
You know why? The reason why she called me this name is because of this.
Maybe I will take you to where they can clean it for you.
Yeah, I really need your help.
Do you want that?
I need like a plastic surgery. Seriously, I'm not joking. You think it's funny?
And it's good. It's looking like the
The reason why she called me that name is because of this. She called me Afusa, Afusa, even though in the public.
Really?
She just threw me, man. Thank you.
Oh my God.
Thank you, sweetie.
Thank you so much.
Proud of her. She called me my name because I know little English. Afusa, Afusa, even though in the public. Seriously? Calling my screaming Afusa, Afusa in the public. Seriously, babe. Seriously, I'm not joking. I need somewhere you can take me to take this out. I'm not joking. The reason why my mom called me is because of this mark.
But just you don't like the name.
Tired of her. She just And she speaks that fucking that language. Afusa, Afusa, Afusa.
Let her know that you are not more a old woman. She's it.
Òtútù òtútù èní yìí ó lágbára o. Afúrá, ah, Afúrá òyìnbó. Olúwa ó jẹ́ o, yóò tọ́ mi lọ́la. Ah, ìlú òyìnbó yìí bí mo ti ń wo yìí, máa fẹ́ lè máa padà lọ́lé torí gbogbo ẹni tútù yẹn. Ah, ibi iṣẹ́ àníwọ̀ tí wà. Ah, ah, kí ni ṣe, kí ni ṣe, kí ni èrí ó tún jẹ́ hàǹgbì ṣe máa ń hà yìí o. Oh. Ah, ìlú òyìnbó yìí, Olúwa wá dàgbé eégún. Ah, ebi fẹ́ wàá pa mí. Ah, Olúwa, ní tẹ̀ kọ́kọ́ bọ́ gbogbo túbú chẹ̀ka yòlúwa ẹ kó rí ká bọ́ọ̀lẹ̀ náà. Ah, Olúwa, ìlú yìí ò bá mi lára mu. Máa padà, ká máa padà lọ́lé. Oh, Jésù Olúwa, Olúwa ó jẹ́ o. Ah, ibi yẹn ń pa mí ò dẹrù, gbogbo oúnjẹ wọn nílùú yìí kò gbé mi lára mu. Ní ojú òwò yìí máa ṣe padà lọ́lé. Mo ká máa mú, máa jẹ bọ́ngà ká máa yan.
Hi, Mom.
Arúra.
Hi, Mom. How are you?
Mo ibi sí alẹ́ tí ń bọ̀ rí. Mo ti dé látàárọ̀.
Ah, really?
Ẹ káàbọ̀. Ibi tí alẹ́ tí ń bọ̀. Èwo lè dòṣì yóò máa ń bá mi sọ yìí gan rí o.
Well done, Mom.
Mom, stop calling me that name. You call me Hafusa, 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 Hafusa.
Afusa. O ti sọ, o ti dé ìlú òyìnbó. O ti dé ìlú òyìnbó dèrè. Kí ni jẹ́ rí?
Why can't you blame? We are here for 6 months. You be calling me Afusa, Afusa every time.
So gba ti débi lóṣù 6 sẹ́yìn. O ti mórúkọ rẹ̀ ká ti padà. Ìwọ ò lè má bá sọ̀rọ̀, ìwọ àbí wò gbọ́ yìí ń sọ ni.
Mom, I'm trying my best.
Ah, irú ló ń borù. Irú ló ń borù. Ah. Afusa mò ń sọ fún ẹ. Gbogbo ẹgbẹ́.
Mom, stop calling me that name. Why can't you blend? We are here for 6 months. Ah. I don't like that name. Stop speaking that language. Hafusa, Hafusa, Hafusa every time.
Ajá ni máa dẹrù yóò fi sọ̀rọ̀ yẹn. Ajá ni máa dẹrù ẹ. Ìwọ máa kọ́ gbà yìí. Eré ẹ bàjẹ́. Eré ẹ bàjẹ́ lọ́rùn ẹ. Èmi ló ń sọ òyìnbó sí. Ṣé ìgbìmọ̀ ṣe kọ́ ẹ nìyẹn? Ìgbìmọ̀ ṣe kọ́ ẹ nìyẹn? Aláìlẹ́kọ̀ọ́. Ìwọ yóò ń barì náà, ẹ̀yin ẹ̀ ń bára yín sọ̀rọ̀ ni. Ọdún mélòó ni wọ́n ti wà nílùú yìí? Ọdún mélòó?
2 years, Mom.
Two kí ló pè?
2 years.
Ayé ẹ̀ fọ́. 2 years àbọ̀dún 2 kọ́ nìyẹn. Bí tiẹ̀ bí nkàwé mo kọ́ gbó orí o. Bí nkàwé mo kọ́ gbó orí mi o. 2 years, 2 years lẹ ti múra yín ká ti sọ̀rọ̀ yín di ara adé lóyìnbó dèrè. Ẹ wo yóò gbé fétí o.
Mommy, we are here for 6 months. We are here for 6 months.
Eré ò pé mo bá tún bí bá sọ̀rọ̀, mo bá tún sọ̀rọ̀ mi ọ̀ máa gbá etí ẹni ní sọ pé ìlú òyìnbó kan la wà. Bọ́lá kan bá máa mú mi kó máa mú mi lọ.
I have to leave this place right now.
Eré ẹ̀ bàjẹ́, mo bá máa lífù kó lífù.
Yeah, I'll talk to you later.
Ẹ wo yóò gbé sétí. Ó mú dúrọ́ọ̀mù kan Alágbèdè tí àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ àbúrò ìbò ló ń lọ. Máa pa wọn bí bàbá ẹ̀ ká fẹjọ́ ẹ̀sùn aláìlẹ́kọ̀ọ́ mu. Àwọn àkọ́ọ̀gbà ìyẹn náà mú ó mú dúrọ́ọ̀mù ká gbé sétí. Ẹ lọ alọ́jà àbọ̀ àbọ̀ tèmi o. Ó tẹ̀ ti jẹ́ gbogbo yìí ń jẹ ìkóṣù mi. Ẹ máa gbà mí kẹ́. Lóṣù 6, oṣù 6. Hey. Hey. Àfúsà ẹ gbóyún lọ ká gbọ́ ọmọ bọ̀ wá bá mi o. Kí ni kí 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 ah, níbo là ń lọ gan-an rí o? Ìyá dèlú yìí sẹ̀yìn kò ju oṣù 6 lọ. Ìyá Fúsá lówó yóò ti sọ yóò ti ṣe dẹnu o, ká ti sọ àṣà nu o. Oṣù 6 péré káfúsá máa bá mi sọ òyìnbó, kó má lè sọ èdè abínibí, kó má lè sọ èdè abínibí lérú. Mò ń bá Fúsá sọ̀rọ̀ padà, káfúsá máa fòyìnbó dá mi lóhùn. Lóṣù 6 péré ó ti ṣèdènù, ó ti ṣàṣànù, ẹ́ ó ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́. Èdè yóò lóyìn nínú ká ládùn. Bí bá tún máa táyé wá sẹ̀, àní èdè yìí ni mo ti fẹ́ máa sọ bí bá ti máa táyé wá. Àfúsá. Ara nǹkan tá à ń sọ nípa èdè lélẹ̀, mo ní ẹ jẹ́ ká gbé èdè wa lárugẹ. Ẹ̀yin ẹ wo Spanish nìyẹn, Spanish á bá wọn, wọ́n á bá àwọn ọmọ wọn, wọ́n á bá wọn sọ èdè. Ìyẹn ò ní pé káwọn ọmọ ìdéléèwé kọ́ má lè sọ òyìnbó lẹ́nu. Ẹ̀yin ẹ wo Yíbò nìyẹn, kéédú ọdìmà, àwọn ọmọ wọn kékeré Yíbò á gbédè wọn. Haúsá gan, yàrá kékeré wọ́n á sọ èdè wọn lẹ́nu. Ṣùgbọ́n àwa Yorùbá yìí náà la ní wàhálà tó jẹ́ wípé a ti sọ èdè wa, a ti sọ di nǹkan ìkórìíra. Ẹlòmíì tẹ́ ẹ mọ̀ pé èdè yìí tẹ́ ẹ tiẹ̀ ti rí gbogbo ara ẹ̀ pé èdè ló kún ara ẹ̀, wọ́n á tún máa bá yín sọ òyìnbó. Ẹlòmíì tó jẹ́ tẹ́ ẹ pera yín lọ́rẹ̀ẹ́ gan, tẹ́ ẹ bá sọ èdè abínibí sí, òyìnbó ló máa fi dá yín padà. Á wá wò wọ́n tó sọ tó ṣèdè abínibí yẹn lẹ́nu, á wò ẹ̀ bí ará oko, bí ẹni kò tiẹ̀ gba ọ̀nà iléèwé kọjá. Mo ní kí ló dé tá a lè gbé èdè wa lárugẹ, tó jẹ́ pé ibi tá a bá dé ká sọ èdè kán wò pé à ó ti o. Àwọn ọmọ wa gan tó jẹ́ pé tá a bá mú wọn jáde, bóyá ọmọ yìí tiẹ̀ fẹ́ ṣe àṣemáṣe ni, tá a sọ èdè yìí sí pé ìwọ ọmọ yìí tí bá mú ẹ pẹ́rẹ́ wò ó, wàá jẹyún ẹ ń ṣu. Ọmọ yìí ti gbọ́ èdè nìyẹn, ó ti mọ̀ pé tí ìyá yìí ń bá mú un, nǹkan tó bá ń ṣe á tọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ. Ẹ jẹ́ ká gbé èdè wa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká gbé àṣà wa, ẹ jẹ́ ká gbé lárugẹ. Ẹ má jẹ́ ká sèdè nù, ẹ má jẹ́ ká sọ̀wà nù. Nítorí eléyìí ńkọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá àwọn ọmọ yín, ẹ bá wọn sọ èdè abínibí tẹ́ ẹ̀ ń sọ, ẹ bá wọn sọ lẹ́nu, ẹ kọ́ wọn ní èdè, ẹ kọ́ wọn ní àṣà. Ẹ jẹ́ ká gbé èdè wa ńkọ́, ẹ jẹ́ ká gbé lárugẹ. Ẹ̀yin olólùfẹ́ mi, mo ní kò ní jù báyìí lọ lórí ètò Òdodo Ọ̀rọ̀ tèní. Ṣùgbọ́n kí n tó máa lọ, màá dúpẹ́ lọ́wọ́ olówó orí mi, Bankole Ẹkùn, ọkọ Adénìkẹ́ ọlọ́yàn méjì. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn aṣaralóge mi, Mr and Mrs Adéwùnmí. Mo ní Ọlọ́run aláwùrábí á túbọ̀ máa bá mi bùkún àpò yín láṣẹ Èdùmàrè, àmín. Mo tún dúpẹ́ lọ́wọ́ director mi náà, Ọba Ọmọgoríọlá Hasan, kábíyèsí o. Makeup artist mi náà, Táíwò Àyàntúnjí, mo dúpẹ́ lọ́wọ́ tiyín náà. Ẹ̀yin olólùfẹ́ mi, mo lójú tẹ fi ń wò mí nílé yìí, ojú náà mà ní fọ́, àlétí tẹ fi ń gbọ́ mi, etí yìí ò ní di láṣẹ Èdùmàrè o. Èmi ọmọ yín náà lẹ máa máa rí, ẹ̀yin ni màmá bá. Mo ní màá tún rí gbogbo yín lọ́sẹ̀ tó ń bọ̀. Ó